Àtáọ̀jà ìlú Òṣogbo, ìyẹn olórí gbogbo ọba ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròóyè kejì, kábíyèsí mà ti tú àṣírí ńlá nípa gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò ìlú àná, Minister for Interior lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Bẹ́ẹ̀ ni bàbá náà ló ti tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Arẹ́gbẹ́ṣọlá, pàápàá lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2010 sọdún 2019. Bẹ́ẹ̀ ni Àtáọ̀jà Òṣogbo ó jẹ́ kó di mọ̀ ó wípé títí tí ayé yóò fi parẹ́ lòun ò ní gbàgbé Arẹ́gbẹ́ṣọlá, tóun yóò sì máa dúró tì í, tóun yóò máa ṣe àtìlẹ́yìn fún un. Ǹjẹ́ níbo ni kábíyèsí ló ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí? Ó ní Àtáọ̀jà ìlú Òṣogbo ló máa sọ̀rọ̀ yìí lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá tó ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí kábíyèsí láàfin ní ìlú Òṣogbo, níbi tí bàbá náà tó ti bẹ̀rẹ̀ sí ni máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wúrí nípa Arẹ́gbẹ́ṣọlá. Lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí náà l'Arẹ́gbẹ́ṣọlá ní ó gba ìlú Òṣogbo àti àwọn ìlú tí wọ́n jọ wà lẹ́kùn kan náà, yún Òṣogbo, Ọlọ́rundá, Òrùlú àti Ìrẹ́pọ̀dùn, inú màá gba ibẹ̀ lọ láti ṣe ìpolongo fún ẹgbẹ́ òṣèlú tuntun tó jẹ́ akọ̀wé níbẹ̀ báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, níbi tí òbítíbitì èrò tó ti tú jáde wá pàdé Arẹ́gbẹ́ṣọlá. Bẹ́ẹ̀ ló dàbí pé Arẹ́gbẹ́ṣọlá ó sì wà nípò gómìnà nígbà tó dé ìlú Òṣogbo, nítorí pé àwọn èrò tó ya pàdé ẹ̀ wọ́n kọjá sísọ. Báwọn arúgbó bó ṣe ń ya jáde làwọn ọkùnrin náà ń ya jáde, làwọn obìnrin ń ya jáde, àwọn ọ̀dọ́ náà wọn àgbẹ̀yìn, tó sì jẹ́ pé ariwo Arẹ́gbẹ́ṣọlá ló gba gbogbo ìlú Òṣogbo lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n máa kúkú sọ̀rọ̀, wọ́n ní a kì í kọjá lójúde ọba kámákì ọba. Nígbà tí Arẹ́gbẹ́ṣọlá tó parí tó lọ ṣetán ló ní kóun lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròóyè kejì. Níbẹ̀ lòun àti àwọn tí wọ́n jọ wá ṣèpolongo fún ẹgbẹ́ òṣèlú ADC náà ti jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ààfin kábíyèsí. Lẹ́yìn tí wọ́n ti ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ tó ti dọ̀bálẹ̀ tán kí kábíyèsí tán, ó mà ní ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròóyè kejì ló mà tú àṣírí ńlá nípa Arẹ́gbẹ́ṣọlá. Ó jẹ́ kó di mọ̀ pé kí Arẹ́gbẹ́ṣọlá lọ fọkànbalẹ̀, ó ní kó máa jó lọ owó ẹ̀yẹn o. Ó ní gbogbo ibikíbi tí Arẹ́gbẹ́ṣọlá bá ń lọ lòun náà yóò lọ, gbogbo ibi tó bá ń lọ ní ìlú Òṣogbo yóò lọ, nítorí pé àwọn ò lè gbàgbé ẹ̀. Ọba Láròóyè kejì jẹ́ kó di mọ̀ pé ní ti Arẹ́gbẹ́ṣọlá ní tó ṣe sí ìlú Òṣogbo nígbà tó ṣe gómìnà àtàwọn iṣẹ́ ìdàgbàsókè ẹ̀, ó ní ò lè jẹ́ káwọn gbàgbé ẹ̀ ní ìlú Òṣogbo, kò sì lè jẹ́ káwọn fi sílẹ̀. Kábíyèsí wá tú àṣírí ńlá nípa Arẹ́gbẹ́ṣọlá èyí tó ní kò ní jẹ́ kóun padà lẹ́yìn ẹ̀ bó ti wù kó mọ̀. Onígbà tí Arẹ́gbẹ́ṣọlá wà nípò gómìnà, ó láwọn alágbára kan wọ́n bẹ́ẹ̀, wọ́n sì dá a láàmú pé kó rọ òun lóyè, ṣùgbọ́n ó ní Arẹ́gbẹ́ṣọlá ó dúró gbọ̀ngbọ̀n, ó sì yarí pé òun ò ní rọ òun lóyè. Ó ní ìdí èsì rèé tóun fi wà nípò Àtáọ̀jà dòní, èyí tó ní òun kò ní gbàgbé Arẹ́gbẹ́ṣọlá lórí ẹ̀, òun yóò sì máa fi ṣe àtìlẹ́yìn fún lọ títí.